Ẹ kú dédé wòye, ẹ̀yin tèmi, ẹ̀yin tọmọdásọ́lá alágbo, ṣàlàáfíà ni mo bá yín. Fáǹfààní wọn tó bá fẹ́ pè mí àbí tó fẹ́ chat mi ní WhatsApp, 08024267133. Ẹ iṣẹ́ tí mo mú wá fún wa yìí, àwa ọkùnrin nìkan la ní. Ẹ sister mi, mummy mi, ẹ̀yin náà dẹ̀ lè ṣe fún ọkọ yín àbí boyfriend yín tẹ́ bá rí i pé òun ò lè ṣe dáadáa, tẹ́ dẹ̀ mọ̀ pé kó wọn náà dẹ̀ ní kò gùn dáadáa. Kí lẹ máa bá mi wá fún àgbo yìí? Àgbo yìí ń ṣiṣẹ́ fún alẹ́, ó dẹ̀ ń ṣiṣẹ́ fún ìwọ tí ọmọ nǹkan ọmọkùnrin ẹ bá kéré. Ẹ bá mi wá páńdọ̀rọ̀ tútù, páńdọ̀rọ̀ tútù, ẹ bá mi gé kéékèèké sínú pot. Ẹ bá mi wá ẹ̀rọ alamọ tó bá pọ̀ díẹ̀. Ẹ wò ó, negro pepper ló ń jẹ́ ní English. Ẹ jẹ́ kí n fi hàn wá. Òun lélẹ̀, ẹ̀rọ alamọ, ẹ̀rọ alamọ. Ẹ bá mi wá òun náà kó pọ̀ díẹ̀. Kẹ wá bá mi wá ẹ̀rọ àwọ̀nká, èyí tó máa ń dì ṣìkìtì, ṣẹ́ ti rí? Ẹ bá mi wá òun náà kó pọ̀ díẹ̀ pẹ̀lú odidi atare ẹyọ kan. Ẹ bá mi bu omi tó bá mọ́ sí inú àgbo yìí, kẹ bá mi bù, kẹ bá mi sè é kó jiná dáadáa. Tó bá ti jiná dáadáa, ẹ máa bá mi mú ní stainless cup, half stainless cup ní àárọ̀, half stainless cup ní alẹ́. Ah, tó bá kú 1 hour tẹ ní match, ẹ jọ̀ọ́, ẹ bá mi mu àgbo yìí, kẹ bá mi mú sára yé. Ẹ bá mi dọ́ṣẹ́ ìwò bọ̀dá mi, ẹ bá mi dọ́ṣẹ́ ìwò daddy wa. Tẹ bá mọ̀ pé ara yín ò ń gbé dáadáa, bí tẹ mọ̀ pé nǹkan ọmọkùnrin ó kéré jọjọ orí yín lọ, ẹ bá mi dán wò nínú nǹkan tí ò ga yín lára jù. Páńdọ̀rọ̀ tútù, ẹ máa gé kékèké, ẹ̀rọ alamọ kó pọ̀ díẹ̀, ẹ̀rọ àwọ̀nká kóhun náà kó pọ̀ díẹ̀ pẹ̀lú odidi atare ẹyọ kan. Kẹ bá mi sè é kó jiná dáadáa. Tó bá ti jiná, ẹ máa mú ní half stainless cup ní àárọ̀, half stainless cup ní alẹ́, kẹ máa bá mi mú bẹ́ẹ̀. Ah, àgbo yìí ṣiṣẹ́ gan, ó dájú kan. Ẹ lọ bá mi dán wò, ẹ bá mi lò ó, á bá yín lára mu pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ má gbàgbé láti bá mi share fídíò yìí káwọn èèyàn tún lè jẹ àǹfààní ẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé láti like, ẹ dẹ̀ má gbàgbé láti comment náà o. Ẹ follow mi fún more details, mọ́ àwọn iṣẹ́ mi tí máa tún drop. A máa bá yín lára mu pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣé gan.